ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته تتم الصالحات. نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله تعالى فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. ثم الصلاة والسلام على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، إخواني وأخواتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. A dá ọpẹ́ fún Allah, ọba àlekè ọlá, ọba tí ń lékún nú ọlá ní gbogbo ìgbà, ọba arínúríta, ọba olóore ọ̀fẹ́, ọba ọláàánú, ọba aláforíjì, ọba tí ò sírú ẹ̀ mọ́, ọba tá a lẹ́nìkan tí a fi ra wa lé bí ìbá ìṣara Ọlọ́run náà, ọba tí ò sẹ́nìkan tá a gbójúlé tó lè bá wa ṣe bí ìbá ṣe Allah, ọba aláforíjì. Ọlọ́run náà la kí, ọba tó ní àwọn orúkọ dáadáa wọ̀nyí la kí, ọba tá à ń jẹ́rú sí, tá à ń ṣe ìbáàdà fún, tí a lólòmíì mọ́, tá a gbé ìbáàdà wa fún ibi ìbá ṣe Allah, ọba tó ní àwọn orúkọ dáadáa wọ̀nyí la kí. Àfọláfọlọ́hun, agbógo fọlọ́hun, agbọ́pẹ́ fọlọ́hun, agbé gbogbo ìbáàdà wa fún Allah. Àwa ṣe àsàlátù tó pọ̀ fún aṣáájú ẹ̀dá Muhammad sallallahu alayhi wa sallam. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run kó máa bẹ fani Muhammad lu Madina níbi tí ó gbé sùn sí sallallahu alayhi wa sallam. Adápadà oore àwa tí a sọ sallallahu alayhi wa sallam, oore tí ń bẹ ń bẹ Ọlọ́run dákun má ṣàìpín kẹ́ni kọ̀ọ̀kan wa, kó fi ṣàwa náà lẹ́ni ire láyé, kó sì fi ṣe wá lẹ́ni ire lálìkíyà ọmọ, kó má jẹ́ àpòfo ayé, kó sì má jẹ́ àpòfo àlìkíyà ọmọ. Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Lọ́run ṣàwa náà lẹ́ni ire. Àwa kí gbogbo àwọn aṣàṣàlátù, aṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n bá nábì gbé, wọ́n bá ṣọ̀rẹ́, tí wọ́n bá jẹ, tí wọ́n bá mu, tí wọ́n dúró tì inú àwọn sàábì ànábì Muhammad. Aṣàdúrà fún gbogbo wọn. Àtúnṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n máa wá gbàfà lẹ́yìn àná Muhammad, lẹ́yìn àwọn sàábì èdèrè àwa wọ̀nyí náà, tí wọ́n gbàtọ̀ lọ́hùn, tí wọ́n gbàtà ní Muhammad gbọ́ títí àlìkìyámà ó fi dé. Oore Ọlọ́run, àánú Ọlọ́run, Ọlọ́run jẹ́ ó máa bá gbogbo wa. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Àwa kí gbogbo jákèjádò ìlú Yorùbá ní àwa tí a ní àǹfààní àti máa gbọ́ Sunna TV. Àánú Ọlọ́run, oore Ọlọ́run, àlàáfíà Ọlọ́run, ìdùnnú Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ ayé, Ọlọ́run má ṣe jogún ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run jẹ́ àrí ilé ayé ṣe dáadáa. Àlìkìyọ́mà náà Ọlọ́run má jẹ́ ó fò wá dá, jẹ́ kí ilé àlìkìyọ́mà wá dáa ju ilé ayé wa lọ. Ọlá agbára Ọlọ́run, ọlá orúkọ tọ́lọ́run ọba ń jẹ́ tẹ́nìkan ò sì lè jẹ́. Jàmá, ní ọjọ́ tèní lásìkò tá a wà yìí, a máa sọ̀rọ̀ Ọlọ́run fúnra wa nínú tó jẹ mọ́ àsìkò tá a wà yìí.
tí ń jẹ́ oṣù Ramadan. Ohun tá a mẹ́nubà ní ọjọ́ tèní ni Ramadan shahru taghyir aw taghayyur, madha sana'ta hatta al'an. Oṣù tá a wà yìí, oṣù Ramadan ni, tí ń jẹ́ oṣù àtúnṣe, oṣù ìsọnidi ọmọ, sọnidi ọmọ tuntun, oṣù ìpàwọ̀dà níbi àìdá wá bọ́ sí ibi dáadáa. Bó bá wá rí bẹ́ẹ̀, èwo ló ti ṣe, ọmọ ìyá mi? Kí ló ti mú ṣe lásìkò náà látìgbà tí Ramadan ti bẹ̀rẹ̀ fi wá dásìkò tá a wà yìí? Èwo ló ti mú ṣe? Èwo ló ṣe tó dáa ń bẹ̀? Níbo lọ̀rọ̀ rẹ kù káàtó tó tí ì ṣe? Ó yẹ ká bára wa sọ̀rọ̀ ń pẹ́. Èwo la ti yí padà nú ọ̀rọ̀ wa? Èwo la ti tún ṣe? Èwo ló kù? Níbo ló kù sí tó kù tá a tún ṣe? Jama, ilé ayé tá a wà yìí, ilé ayé tá a ń bẹ̀ yìí, at-taghayyuru amrun kawni, kéèyàn yí rẹ̀ pa, kí ilé ayé yí padà àbí kí nǹkan kan yí padà nínú ilé ayé. Bọ́lọ́hun ṣe dá ilé ayé nu. Ọlọ́run ò dá ilé ayé kó wà ní ojú kan oṣù láì má yí padà. Ọlọ́run dá nídàá pé yóò máa pàwọ̀dà ní àsìkò kan lọ sásìkò kan, ní ọwọ́ kan lọ sí ọwọ́ kejì. Bọ́lọ́hun ṣe dá ilé ayé nu. Kò wá sí ohun tí ń bẹ láyé tí ò lè ní àyípadà sí dáadáa. Bẹ́ẹ̀ náà ló sì ti lu yípadà sáìdá náà. Kò sí ohun tí Ọlọ́run ọba dá tí ò lè sí àyípadà fún. Bẹ́ẹ̀ lọ́lọ́run dá ilé ayé. Èèyàn, bá a bá ruwora wa, àwa tá ń jẹ́ bà ní Ádámà tá ń bẹ, bá a bá wora wa dáadáa, á rí i pé bá a ṣe wà lánàá kọ́ la wà lénìí fa. Níjọ́ tí wọ́n bí wa, tá a jáde nínú ìyá wa, tá a fi wá di èèyàn lánàá, bẹ́ẹ̀ kọ́ la wà lénìí. Ọmọ tá a bí ní àná, lẹ́yìn ìgbà tó bá wá di ọdún kan tán, bó ṣe wà lẹ́yìn ọdún ní àná ní bẹ́ẹ̀ kọ́ ni ó wà lẹ́yìn ọdún kan fa. Ó gbọ́dọ̀ ní àyípadà, ó gbọ́dọ̀ pààrẹ̀ sí ọwọ́ kan lọ bí ọwọ́ kan. Alukurani fi ń yé wa wípé ba'da a'udhu billahi minash shaitani rajim, Allahu alladhi khalaqakum min da'fin thumma ja'ala min ba'di da'fin quwwa thumma ja'ala min ba'di quwwatin da'fan wa shayba. Ọlọ́run bá ní òun lòun dá yín, òun dá yín lọ́lẹ látara ọ̀lẹ, òun dá yín látara ọ̀lẹ. Thumma ja'ala min ba'di da'fin quwwa. Nígbà tẹ́ ẹ ti jọ́lẹ̀ tán, tẹ́ ẹ jẹ́ nǹkan kan, tẹ́ ẹ já sí nǹkan kan, tọ́lọ́run wá gbé yín jáde, tẹ́ ẹ wá dìyàn, ẹ wá dẹni tí ó nágbára, ẹ wá di ìyàn, ẹ wá dẹni tí ó nágbára tí ń lọ tí ń bọ̀ lérí ilẹ̀. Ọlọ́run wá fún yín lágbára gbogbo nǹkan, ẹ lè jẹ, ẹ lè mu, ẹ lè lọ, ẹ lè bọ̀, ẹ lè lo agbára bó ṣe wù yín. Thumma ja'ala min ba'di quwwatin da'fa. Bó bá tó wá wọ Ọlọ́run, yóò tó wá ṣẹ́ńjì yín sí kíni, sí ọ̀lẹ. Ẹ wá darúgbó, ẹ wá di ẹni tí ń kú, ẹ já sálìkì ó mọ agbára tán. Àwọn Ọlọ́run bá ń pa yín dà láàwọ̀, à ń pa yín dà lásìkò sí àsìkò kan, tó jẹ́ wípé ẹ̀ ń yí dà, ẹ̀ ń yí ara yín dà, àwọn Ọlọ́run wọn bá ń yí yín dà sí àsìkò kan lọ sásìkò kan. Eléyìí ń já sí wípé ilé ayé tá a wà yìí, ilé ayé tí máa ń yípo ni, tí sì máa ń yí dà ní gbogbo ìgbà ni. Ká tún wò ó, ọ̀sán àtòru, àsìkò kan la fi ń lo àárọ̀, bẹ́ẹ̀ náà tún ni àsìkò kan la fi ń lo ọ̀sán, á tún wá padà lo òru. Ọlọ́run yí àsìkò náà síra wọn. Á kó láàárọ̀, á bọ́ sọ́sán, á wá kó lọ́sàn, á bọ́ sóru. Ọlọ́run ọba náà ló ṣe é bẹ́ẹ̀. Yúliju layla fi nahar wa yúliju nahara fi layl. Ọlọ́run lòun lọ́ba, òun ni Ọlọ́run Allah tí máa ń yọ òru kúrò lára ọ̀sán, tí sì máa ń yọ òru Yín máa ń yọ ọ̀sán kó lára òru. Òun Ọlọ́run òun ṣe bẹ́ẹ̀. Yuqallibu layla ala nahar, yín máa ń yọ òru kó lára ọ̀sán, yín sì máa ń yọ ọ̀sán kó lára òru. Eléyìí ń já sí wípé ilé ayé ò dúró sípò kan. Gbogbo nǹkan tí ń bẹ láyé ní máa ń pa àwọ̀dà. Àwọn bàbá jọ̀hún náwọn tí wọ́n jẹ́ bàbá wa tí wọ́n ti lo ayé wa lọ, bẹ́ẹ̀ bá ṣàkíyèsí àsìkò táwọn ń lò, ìṣẹ̀mí wọn, bí wọ́n ṣe ń lo ayé gbà síra wọn, bí wọ́n ṣe ń bára wọn lò láàrin ara wọn, bá a bá wá dé òde ní àwa tá à ń bẹ lé ní ìlò síra wa yàtọ̀ síra wọn, ìyàtọ̀ síra wọn ń bẹ láàrin àwọn bàbá àní àtàwa. Ìwà tí wọ́n ní ó tún yàtọ̀ sí tiwa. Àwọn nǹkan ti padà lásìkò tiwọn wá fi wá dé àsìkò táwa náà wà yìí. Bẹ́ẹ̀ náà ni èyí tó dájú ni wípé Ọlọ́run dá olówó, ó sì dá tálákà. Ẹ rí tálákà míì ń jọ́ míì tẹ́ ẹ máa rí wípé nínú ìyà ní ń bẹ, inú wàhálà ni, àti jẹ wàhálà, àti mu wàhálà, àti ná wàhálà, àti lò wàhálà. Kò wá ní wá sọ́nà kan fún un, kò ní sọ́nà àbáyọ fún un. Bọ́lọ́run bá fẹ́ wá ṣe ìgbà ńkọ́, Ọlọ́run tó wá yí ìgbà náà padà fún un, àsìkò tó wá dáa fún un. Lẹ́ẹ̀ma wá wò pé ẹni tá a rí lánàá kọ́ ni tí ò rí jẹ tí ò rí mu, Ọlọ́run ti yí àsìkò padà fún. Ọlọ́run ọba ò dá wa sójú kan oṣó. Bẹ́ẹ̀ náà lẹ́tùúró lówó náà tọ́lọ́run ọba bò láṣìírí, tí wọ́n jẹ́ ẹni tí wọ́n lè sọ̀rọ̀, tí wọ́n já lágbára, tọ́lọ́run ní kẹ́nu wọn tọ̀rọ̀, tí wọ́n lè ṣe gbogbo nǹkan, tọ́lọ́run ṣe wó léèyàn, Ọlọ́run ò dín wọn kù nínú nǹkan. Tó bá tún wá wo Ọlọ́run, yóò tún pààrọ̀ àsìkò fún wọn, yóò pààrọ̀ ìgbà fún wọn. Bẹ́ẹ̀ bá rí wọn, ẹ tún máa pé àwọn olówó àná ni. Ọlọ́run má fi ṣe mùsíbà fún wa. Ọlọ́run dákun má jẹ́rú bẹ́ẹ̀ ó kan gbogbo àwọn ọlọ́lá wa, pàtàkì jùlọ àwọn tí ń dá sínú ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n fẹ̀sìn lẹ̀, tí wọ́n ń ṣe tọ́lọ́run ní gbogbo ìgbà, tí wọ́n jẹ́ kí Ìsìláàmù dúró, tí wọ́n ràn àwọn àfáà lọ́wọ́, tí wọ́n ń kọ́ mọ́sálásí, tí wọ́n ń kọ́ lé kéwú. Ọlọ́run má jẹ́ ó tán lọ́wọ́ wọn. Inú wọn làwọn tí ń dúró ti Sunna TV náà, tí wọ́n ràn àwọn àfáà lọ́wọ́, tí wọ́n ń jẹ́ kí wọ́n lè sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun má túra àṣírí wọn níbikíbi tí wọ́n ń bẹ. Ọlọ́run dákun má ṣàì dúró tì wọ́n. Àwọn àsìkò kan nìyẹn nù gbà, àwọn ayé kan nù, àwọn àsìkò kan nù, àwọn ẹnìkan nìyẹn tó jẹ́ pé Ọlọ́run dára lára wọn, tí yóò sọ wọn di tálá, yóò sọ àwọn olówó ni wọ́n ti jẹ́, wọ́n tó wá padà di kíni, wọ́n padà di tálákà. Ọlọ́run má ṣe ilé ayé wa bẹ́ẹ̀. Gbogbo àwọn àwíjàre wọ̀nyí ń fi hàn wá pé ilé ayé ò dúró sójú kan oṣù, ilé ayé máa ń padà ní. Kọ́dà tá a bá wá kó nílé ayé náà, tá a bá dálùjánnà tán, táwọn ọmọ àlùjánnà bá wọ àlùjánnà tán, táwọn ọmọ náà náà àwọn náà bá wá wọnú náà tán, wàláhì àwọn ìyípadà tó wà ń bẹ̀ náà. Àwọn ọmọ náà ò máa rí àyípadà, àwọn ọmọ àlùjánnà náà wọ́n máa yí àrípadà. Ọlọ́run sọ láyé kan nù Kùránì wípé ó ní innal ladhina kafaru bi ayati llahi sanuslihim nara kullama nadidat juluduhum baddalnahum juludan ghayraha aw baddalnahum juludan ghayraha. Àwọn ẹnìkan bẹ tó bá jẹ́ tó ń jíwẹ́ pé èrò náà la kà wọ́n sí, ọmọ náà ni wọ́n. Àtorí kíni? Àtorí pé wọ́n kọ̀rọ̀ Ọlọ́run, wọ́n kọ àyà Ọlọ́run. Ó gbọ́ àwọn àmì àmì tá a fi ránṣẹ́ wípé kí wọ́n gbàgbọ́, wọ́n kọ gbogbo ẹ̀, wọ́n bí gbogbo ẹ̀ dànù. Àwọn eléyẹn sanuslihim nara, á fi ìyà iná fi jẹ wọ́n lálẹ́ kìyà ọmọ, á máa fi ìyà iná fi jẹ wọ́n lálẹ́ kìyà ọmọ. Kullama nadijat juluduhum, ìyà iná náà yóò tayọ débi wípé yóò jẹ gbogbo ara wọn, yóò jẹ wọn lára, kò ní sí nǹkan, kò ní sẹ́ran lára wọn, kò ní sí nǹkan kan lára wọn. Bọ́lọ́run bá wá rí i pé àwọ̀ wọn ti pa, ó ti padà, ó ti padà, àwọ̀ wọn ti padà, kò sẹ́ran bẹ̀ mọ́, badalnahum juludan, Ọlọ́run tún mẹ́ràn míì wá, yóò tún máa wọ̀ míì wá, yóò tún fi bò wọ́n lára. Liyadhuqul adhab, kí wọ́n lè máa jìyà náà kó má tán ni, torí khalidina fiha, wọ́n máa bẹ́ nínú ní gbére, wọn ní jáde ńbẹ̀. Ọlọ́run má ṣe wá lóèrò ná, Ọlọ́run ṣe wá lérò àlìjánà. Eléyìí fi hàn wípé nǹkan kan ò dúró lójú kan oṣù.
Gbogbo nǹkan ló wà lérí ọwọ́ àti yípadà sérí dáadáa lọ sáìdá, bẹ́ẹ̀ náà ni kò lérí àìdá lọ sérí dáadáa. Kọ́dọ̀ òfin tá à ń bẹnu ẹ̀ tí ń jẹ́ ṣẹ̀ríà ìsìlámíyà yìí, òfin wa tí ń jẹ́ òfin Ìsìláàmù yìí, òun náà máa ń pàwọ́dà. Ọba Allah tó gbé Ìsìláàmù tó gbé wá fani Muhammad sallallahu alayhi wa sallam, ìmọ̀ ń yí ìdá sérí ọwọ́ kan lọ sérí ọwọ́ kan. Bó bá wu Ọlọ́run yóò mú òfin kan wá, tó bá tó wá wu Ọlọ́run yóò yí ìdá, yóò sọ òfin náà di bá mi. Ẹ jẹ́ á lọ bí ọtí. Òfin kan lọ́lọ́run sọ kalẹ̀ lákọ̀ọ́kọ́ lérí ọtí, ó tún wá wu Ọlọ́run, ó tún wá yí padà, ó tún wá wu Ọlọ́run, ó tún wá yí padà. Àkọ́kọ́ ohun tó kọ́kọ́ sọ̀kalẹ̀ nínú òfin ni wípé Ọlọ́run fi ń ṣàlàyé fáwọn ọ̀màlẹ́ wípé ṣé ẹ̀rọ títẹ̀ ń mu o, oore ń bẹ ń bẹ fún yín o, bẹ́ẹ̀ sì ni ẹ̀ṣẹ̀ ń sì ń bẹ ń bẹ fún yín. Àkọ́kọ́ ohun tó kọ́kọ́ sọ̀kalẹ̀ nu. Nígbà tó tún wá wu Ọlọ́run, ó tún wá sọ fún wọn wípé bẹ́ẹ̀ bá mu tí o, ẹ gbọ́dọ̀ lọ mọ́sálásí, ẹ gbọ́dọ̀ lọ kírun ní mọ́sálásí. Àwọn ọ̀màlẹ́ tún gbọ́ bẹ́ẹ̀, wọ́n tún kù lẹ́nu ọtí. Ó tún wá wu Ọlọ́run, ó tún wá kọ̀ pátápátá pé ẹ gbọ́dọ̀ dédìí ọtí o. Eléyìí ń já sí wípé òfin Ọlọ́run kò dúró lérí ọwọ́ kan, ń máa ń pààrọ̀ sérí ọwọ́ kan lọ sí orí ọwọ́ kan. Kọ́dà nú àwọn òfin Ọlọ́run ń bẹnu wípé ará àdúgbò ẹni ó lè jogún ẹni, ará àdúgbò ẹni ó lè jogún ẹni. Nígbà tí Islam kọ́kọ́ wá nu, ó tún wá wo Ọlọ́run wá ní pé kó tó ó dáa bẹ́ẹ̀, ará àdúgbò gbọ́dọ̀ jogún ẹni mọ́. Ó wá ka àwọn ẹni tí wọ́n lè jogún yẹn. Eléyìí ń jẹ́ wípé kò sí ohun tí ń bẹ láyé tí ò ní ọwọ́ àti yípadà, tí ò ní ọwọ́ àti bọ́ sọ́nà tó dáa. Bẹ́ẹ̀ náà ni ó tún lè ṣìṣe kó tún bọ́ sọ́nà tí ò dáa. Ọlọ́run dákun má yí ọ wá sí ọ̀nà tí ò dáa. Àfáà wa kan máa ń pè ní Sheikh al-Imam al-Asbahani, ó sọ nínú tírà kan tá ń pè ní Hilyatul Awliya. Qal yaqul al-Imam al-Hasan al-Basri rahimahullahu ta'ala. Hasan al-Basri àfáà ńlá, àbí Imam Ibn al-Qayyim ń sọ ní àyè kan, àfáà wa tá ń pè ní Imam Ibn al-Qayyim ń sọ láyè kan wípé in lam yakun al-abdu fi taqaddumin fahuwa fi ta'akhur. Bí èèyàn bá jẹ́ ẹrú Ọlọ́run, méjì ni nínú pé kó máa ní ìtẹ̀síwájú nínú iṣẹ́ dáadáa àbí kó máa ní ìfàsẹ́yìn. Nínú pé kó máa ní ìtẹ̀síwájú nínú iṣẹ́ tí ń ṣe nínú iṣẹ́ dáadáa àbí kó máa ní ìfàsẹ́yìn, wala budda, ìkànnù méjì gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ó tún fi yé wa wípé fala abudu sa'irun, èèyàn ò dúró lé sí lérí ọwọ́ kan, eré ìrìn ní ń bẹ lójoojúmọ́. Wala waqifun, kò dúró ńjọ́ kan. Fa imma ila fawq wa imma ila asfal. Nínú kó jẹ́ pé èèyàn ń gùnkè lọ àbí èèyàn ń lọ sísàlẹ̀, kò ní dúró lérí ọwọ́ kan. Nínú kó jẹ́ pé ń gùnkè lọ, ń sì ń lọ síwájú, àbí ń tún padà lọ sílẹ̀, kò lọ òkè mọ́. Wa ila amamin aw ila wara, àbí kó jẹ́ pé èèyàn ń lọ síwájú àbí ń tún fà sẹ́yìn, kò máa lọ síwájú mọ́. Wa laysa fi tabi'a wala fi shari'a wuquful batta. Ìmáàmù Ibn al-Qayyim ń fi ń yé wa báyìí wípé kò sínú tọ́lọ́wọ́n bá dá ti ń bẹ láyé, bẹ́ẹ̀ gan bẹ́ẹ̀ náà gan náà nú òfin Ọlọ́run tó jẹ́ wípé ó dúró léjú kan oṣù tí ò míwọ́, kò sínú òfin Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kò sì sínú ohun tọ́lọ́wọ́n bá dá tí ò gbà ká yí ọwọ́ ẹ̀ po sọ́wọ́ kan. Bẹ́ẹ̀ náà ni ma huwa, ó tún sọ nù tírà náà wípé ma huwa illa marahilun tutwa. Èèyàn láyé, ìpele ìpele nìrìn rẹ̀ ń bẹ. Yóò yí kúrò lọ́wọ́ kan bọ́ sí rí ọwọ́ kan, yóò yí sí rí ọwọ́ kan bọ́ sí rí ọwọ́ kan. Famusri'un imma ila aljanna wa imma ila an-nar. Bí èèyàn bá ti ń kú lérí ọwọ́ kan bọ́ sí rí ọwọ́ kan, yóò máa wá lọ bẹ́ẹ̀ títí, ya imma ila aljanna ya imma ila an-nar. Bí èèyàn bá wá pẹ̀yìn dà tán tó fi ilé ayé lẹ̀ tó wá bọ́ sí rí alikiyama, ya imma ila aljanna ya imma ila an-nar. Nínú pé kó jẹ́ ẹni aljanna àbí kó jẹ́ ọmọ iná, méjì náà ni, kò pé mẹ́ta.
Kò sí ààyè kan, kò sí ààlà kan tí ń bẹ láàrin àlìjánà àti ilé iná tí yóò dúró sí, nínú pé kó jẹ́ ọmọ àlìjánà àbí kó jẹ́ ọmọ iná. Àwọn ọmọ àlìjánà àtàwọn ọmọ iná, ya imma musri' wa mubti. Àwọn tó fẹ́ lọ wà àlìjánà tá a wí wọ̀nyí, nínú pé kó jẹ́ wípé àwọn ẹnìkan ti ṣáájú lọ, kọ́dà ìrìn wọn yá bí mànàmáná ni wọ́n ti lọ. Wa imma mubti, àbí kó jẹ́ pé àwọn ẹnìkan wọ́n ń fara wọ́ ni wọ́n fi ń bọ̀ wá, wọ́n ń fara wọ́ ni wọ́n fi ń bọ̀ wá, àmọ́ kí wọ́n jẹ́ pé wọ́n dúró lójú kan oṣù, wọn ò dúró lójú kan oṣù. Wa mutaqaddimun wa mutaakhir wa mutaakhir, àbí kó jẹ́ wípé àwọn ẹnìkan ti ṣáájú lọ àlùjánà, àbọ̀ àwọn ẹnìkan ń bọ̀ lẹ́yìn, wọn ò tí ì wá, wọ́n wà lẹ́yìn. Wa laysa fi tariqi waqiful batta, kò wá ní sẹ́nìkan tí ó dúró lérí ọ̀nà, torí ọ̀nà ni ò dáa, kò ṣeé dúró. Kò sẹ́nìkan tí ó gun eré afárá àsálàtì tá ń pè ní sirat, kò sẹ́nìkan tí ó gun eré ibẹ̀ lálìkìyọ́mà tí ó wá dúró, inú pé kí ìrìn rẹ̀ yá àbí kí ìrìn rẹ̀ má yá ni, láàrin méjì náà ni. Wa innama yatakhallafuna fi jihatil masir. Ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn tí ń lọ wọ àlùjánnà àtàwọn tí ń lọ wọná, ìyàtọ̀ tí ń bẹ láàrin wọn ni lérí ìrìn, lérí ìrìn ni ìyàtọ̀ ń wà. Fasuratu walbuti, inú kó jẹ́ pé ìrìn àwọn ẹnìkan yá àbí ìrìn àwọn ẹnìkan ò yá. Náà ni Kùránì fi sọ wípé innaha la ihdal kubar, innaha la ihdal kubar nadhiran lil bashar liman sha'a minkum an yataqaddama aw yata'akhkhar. Iná tá a ròyìn fún yín yìí o, ihdal kubar, nǹkan ńlá ní fa njọ́ tí ó bá wá yá njọ́ àlìkìyàmà, nǹkan ńlá ni o. Nadhiran lil bashar, ó jẹ́ àfi ń ṣe ìkìlọ̀ fáwọn èèyàn wípé kẹ́ ẹ ṣọ́ra ń bẹ̀, kẹ́ ẹ má jẹ́ ní iná, akẹ́ ẹ ṣọ́ra ń bẹ̀. Liman sha'a minkum an yataqaddama, fáwọn tí fẹ́ lọ wájú, táwọn tó fẹ́ lọ wájú, wọn fẹ́ gbèrò, wọn fẹ́ dèrò ẹ̀yìn tí wọ́n fi wá jẹ́ ní ọmọ náà. Aw yata'akhkhar, àbáwọn tó fẹ́ gbẹ̀yìn, méjì náà ni. Liman sha'a an yataqaddam, fáwọn tó jẹ́ pé wọ́n fẹ́ lọ síwájú láti lọ jẹ́, wọ́n fẹ́ ṣiṣẹ́ dáadáa, iṣẹ́ tí ó mú wọn wà àlìjánà, wọ́n máa wá sá fún iná láti má rẹ̀yìn. Ọlọ́run dákun má ṣe wá ní èrò ẹ̀yìn. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bí Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ṣàkíyèsí, Ọlọ́run ọba sọ wípé ààyè kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó jẹ́ wípé àárín ni yóò wá dúró sí láàrin àlùjánà àti ilé iná, inú pé kó o sáré lọ wọ àlùjánà àbí kó o jérò ẹ̀yìn tó máa bọ̀ wá díẹ̀díẹ̀ tí ó fi wọ àlùjánà. Gbogbo àwọn àwíjàre wọ̀nyí ń fi hàn wá wípé èèyàn àti ilé ayé àtòfin ẹ̀sìn náà, ohun tó gbọ́wọ́ àti yí padà sérí ọwọ́ kan fi dérí ọwọ́ kan ni. Ìwọ ọmọ ìyá mi lérí ẹ̀sìn Islam, Ramadan náà là ń bá lọ yìí, ibi tá a bá dé la bá dé yìí. Níbo ni wọ́n ti bá tiẹ̀ dé? Níbo ni wọ́n ti bá tiẹ̀ dé? Báwo ló ṣe ń ṣe é sí gbà díẹ̀ tó kù yìí náà? Báwo ló ti fẹ́ ṣe é sí? Ọlọ́run dákun má ṣàìràn wá ṣe. Ọlọ́run dákun jẹ́ ká ní àyípadà sí dáadáa. Á tún máa wá gbọ́ èyí tó kù ní apá kejì. Ọlọ́run dákun má ṣàìràn wá ṣe. Wa sallallahu ala khairi khalqillahi Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ soríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا رمضان.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ما شاء الله لا قوة إلا بالله. Atukira wa lẹ́lẹ́kan sí ní òkú Islam. A sì ṣe àsàlátù fún àní Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlọ́ Ọlọ́run kó máa bẹ fún aṣáájú ẹ̀dá Muhammad. Jama, èmi àti yín, ibi tá a bá Ramadan dé la bá dé yìí. Gbogbo wa la jọ bẹ̀rẹ̀ Ramadan, a sì bẹ̀rẹ̀ rẹ̀ dáadáa. Ibi tá a wá bá dé yìí náà la bá dé yìí. Wá fi ọlá Ọlọ́run, a fi bí Ọlọ́run, a fi iyì rẹ̀ a fi bẹ́ẹ̀, àfàwọn orúkọ tí ń jẹ́ a fi bẹ́ẹ̀. Ọlọ́run dákun má ṣàì kún wa lọ́wọ́. Èyí tó kùnú Ramadan náà, Ọlọ́run jẹ́ á bá délẹ̀ pẹ̀lú dáadáa. Ọlọ́run dákun, gbogbo ohun tá a bá wá ṣe ń bẹ̀, dákun jẹ́ kó jẹ́ àtọwọ́gbà. Ọlọ́run má kọ́ lé wa lọ́wọ́. Gbogbo èyí tá a bá wá ṣe nú ẹ̀ṣẹ̀ tó já ṣiṣẹ́ nú Ramadan yìí, Ọlọ́run dákun má ṣàì yááfi wa. Ọlọ́run má ṣàì forí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Jama, ibi tá a wá dé yìí, ó yẹ kí ẹni tí ò bá tí ì mọ̀ wípé àsìkò náà ti ń lọ, ọjọ́ ti ń re bí àná, Ramadan ti ń lọ bí ìforítì díẹ̀ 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 báyìí. Ibi tá a dé yìí náà, ó yẹ ká dúró ká ṣìṣirò ara wa. Èyí tá a bá ti ń bá bọ̀ wá tí ó kù díẹ̀ káàtó, ó wá tásìkò báyìí níṣẹ́ láti yí padà, láti yí ọwọ́ wa padà. Àwa tá a mọ̀ wípé a ti ń bá iṣẹ́ náà bọ̀ wá, tọ́lọ́run bá fi ń yí wá, tá ń gbé iṣẹ́ mèremère tá a ṣe nú oṣù Ramadan, ní alukurani kíké, ní ìrun, ní sàárà ṣíṣe fáwọn tí ò ní, gbogbo ohun tá a fi ń ṣe ìbáàdà fọlọ́run ní oṣù náà, Ọlọ́run ò ní kó dúró. A máa bára wa dúpẹ́ fọlọ́run ni, fọlọ́run ò ní jẹ́ ó dúró. A tún máa wá sọ fọlọ́run pé Ọlọ́run má ṣàì kún wa lọ́wọ́ díẹ̀ tó kù nú ibi tá a bá a dé yìí náà, Ọlọ́run má ṣàì jẹ́ á parí ẹ̀dá ló dáadáa. Ọlọ́run jẹ́ á nígúnlẹ̀ rí. Bó bá tó wá jẹ́ ipá wa tá a tún tó tún kù díẹ̀ káàtó náà ni, ibi tá a dé yìí náà, ó yẹ ká nírò síra ara wa, ká dúró díẹ̀, ká wo ohun tá a ṣe nú ẹ̀, ká yí iṣẹ́ ọwọ́ wa padà. Èyí tá a ṣe tó dáa nú ẹ̀, bó wò lè kó kéré tó, ká mọ̀ pé àwa náà ṣe nǹkan kan bẹ̀, ká sì wá lánìyàn àti wá yí padà. Gbogbo nǹkan ló gba ọwọ́ yíyí padà. A ti sọ bẹ́ẹ̀ wá lọ fúnra ara wa. Gbogbo nǹkan ló gba ọwọ́ àti yí padà. Má rò wípé o ò lè yí padà. Ọlọ́run kápá àti yí ẹ̀ padà. Yaqul al-imam al-Hasan al-Basri rahimahullahu ta'ala, al-mu'minu qiwamu ala nafsihi. Bàbá wa tí a ń pè ní al-Hasan al-Basri, bí ohun tí al-imam al-Asbahani sọ inú kitab, inú tírà ẹ̀ tá ń pè ní Hilyatul Awliya, ó ní ìmàle ẹni tó gbọ́ Ọlọ́run bá gbọ́, òun náà ló ní rẹ̀, òun náà ló dá dúró fún rẹ̀, òun ló dá dúró fún ẹ̀, ala hisabi nafsihi, òun náà ló dúró fún ẹ̀ láti lè ṣe ìṣirò ara ẹ̀, òun náà ló kápá àti wọn ara ẹ̀ wò láàrin òun àtọlọ́hun níbi tó bá ṣẹ́ dé. Òun náà ló lè wọn ara ẹ̀ wò láàrin òun àtọlọ́hun níbi tó bá ọṣẹ́ dé. Ibi yìí ni mo bá dé o, ibi tí mo wá bá dé yìí, ìwọ náà wá sì ṣòro ara ẹ̀ wípé ṣébi tí mo dé yìí ó ṣeé ṣe àbí ò ṣeé ṣe. Bàbá wa Alhassan al-Basri ó tún fi ń yé wa wípé innama khaffa al-hisab yawm al-qiyama, innama khaffa al-hisab ala qawmin yawm al-hisama yawm al-qiyama limuhasabati anfusihim. Ó ní tẹ́ ẹ bá dálì kìyàmá, tẹ́ ẹ bá ráwọn ẹnìkan tó jẹ́ wípé Ọlọ́run ṣe ìṣirò fún wọn ní ìrọ̀rùn, Ọlọ́run ní kí wọ́n la àwọn mùsíbà tí ń bẹ lálìkì ọmọ, Ọlọ́run ní kí wọ́n là já, Ọlọ́run ní kí ìbéèrè tọ́lọ́run fẹ́ béèrè lọ́dọ̀ wọn, Ìṣirò tọ́lọ́run fẹ́ ṣí fún wọn ní iṣẹ́ tí wọ́n ṣe láyé, Ọlọ́run ní kí wọ́n kó o lọ láì má jẹ́ pé Ọlọ́run ọba ò dá wọn láàmú. Tí Ọlọ́run bá ní káwọn ẹnìkan lè rí iṣẹ́ lálẹ́ kí yóò mà li annahum hasabu anfusahum fi dunya, nítorí pé àwọn náà ti dúró lásìkò kan ni wọ́n ṣe ìṣirò ara wọn nígbà tí wọ́n ń bẹ láyé, nígbà tí wọ́n ń bá iṣẹ́ Ọlọ́run lọ, wọ́n dé top dúró bẹ́ẹ̀. Kí ni mo ti ṣe tó dáa? Èwo ni mo ṣe tí ò dáa? Èyí ń ló fà á ní ìṣirò wọn fi rọrùn lálẹ́ kìyọ́mọ. Wa innama shaqqa al-hisab ala qawmin yawma al-qiyama, ala qawmin yawma al-qiyama li'annahum taraku al-muhasaba. Àwọn ẹnìkan lálẹ́ kìyọ́mọ, Ọlọ́run wọn bó lè mọ́ wọn, ìṣirò iṣẹ́ wọn yóò lé àti kọjá wọn sí àyè kan dáyè kan lálẹ́ kìyọ́mọ yóò ṣòro, àti bọ́nú òfin Ọlọ́run pẹ̀lú ohun tí wọ́n mú wá láti ilé ayé wá bá Ọlọ́run lálẹ́ kìyọ́mọ, àti wá kọjá láàlá Ọlọ́run tí wọ́n fi wà lìjánná yóò nira. Àtorí kíni? Li annahum tarakul muhasaba, nítorí pé wọ́n gbàgbé, wọ́n ò dúró láyé láti ṣèrò iṣẹ́ wọn, láti wò ó pé ńbo la ṣe é dé, ńbo ló dáa sí, ńbo ni ò dáa sí, ṣé ojú kan oṣù náà la máa wà dàbí àmọ́ máa tẹ̀síwájú, ṣé èrò ẹ̀yìn la máa wà ní àbáwá náà ó tún máa lékúnú iṣẹ́. Wọn ò ṣe bẹ́ẹ̀ nígbà tí wọ́n ń bẹ láyé. Ọmọ ìyá mi lérí ẹ̀nà Islam, Ramadan náà là ń bá lọ yìí, ibi tá a bá dé yìí náà la bá dé yìí. Ó wá tọ́ wípé kó o dúró, kó o ṣèṣèrò ara ẹ̀, kó o mọnú yìí tó wà nú ẹ̀. Bó o bá ṣe dáa ni láti títí dàsìkò tá a wà yìí, ẹ máa dúpẹ́ fọlọ́run, kó tún wá máa mú àdíyà, kó tún wá máa mú iṣẹ́ takuntakun tó tún fi la àsìkò tó kù náà já. Ọlọ́run dákun má ṣe ìgbà fún wa ní ìbáàdà. Tó bá tó wá kù káàtó náà ni kó tún múra náà. Má wà nú àwọn ẹnìkan tó ń sọ wípé tó bá jẹ́ Ramadan ni á gba Ramadan, ṣé Ramadan á gba Ramadan, a máa ń gba Ramadan náà ni, àmọ́ bá a bá wá parí Ramadan ńkọ́, á tún padà bọ́ sí rí ọ̀nà àrùn táwa náà ni, ọ̀nà tá a ti ń bá wá kí Ramadan tó dé, káà tó wá di ya súnà, káà tó wá di ṣéwù, káà tó wá dàlájì, káà tó wá dẹni tí ń ṣe tọlọ́hun, káà tó wá dẹni tí ń ṣe wáàsí gbanu bíkíbikíbi. Ní Ramadan bá tún dé, á fi gbogbo rẹ̀ lẹ̀ ní yìí náà là ń sọ. Dákun ọmọ ìyá mi, èṣù ní ń jẹ́ bẹ́ẹ̀, má jẹ́ kéṣù ó tẹ̀ ẹ́. Tó bá jẹ́ nú bẹ́ẹ̀ ló wà ní ló tí ì ní ètò kan títí dìsìn, dákun ń la àwọn ọ̀nà kan fún ẹ tó jẹ́ wípé ó lè wá jẹ́ òkùnfà tó fi yí padà, ó lè wá jẹ́ òkùnfà tó jẹ́ wípé ó padà wá tún iṣẹ́ ọwọ́ ẹ ṣe níbi tá a bá dé inú Ramadan, ó padà wá tún ìtókù náà ṣe, ó tún padà wá ní àníyàn tó dáa sọ́lọ́hun ní ìtó jẹ́ wípé díẹ̀ tó kù náà ó bàjálẹ̀ pẹ̀lú dáadáa. Ọlọ́run má ṣe kún wa lọ́wọ́. Àkọ́kọ́ ohun tí ń sọ fún ẹni ọmọ ìyá mi níbi tó bá iṣẹ́ dé yìí, tó sì fẹ́ wá ní àtúbọ̀tán rẹ̀, tó sì wá jẹ́ òun fẹ́ wípé tí Ramadan bá ti lọ tán, ìwọ náà fẹ́ máa bẹnu àwọn tí ó máa wà lérí ọ̀nà tí wọ́n máa ṣe dáadáa lẹ́yìn Ramadan. Àkọ́kọ́ ohun tó ṣe ni wípé tẹ̀síhíhù níyà, lọ tún àníyàn rẹ ṣe pẹ̀lú Ọlọ́run, lọ tún àníyàn rẹ ṣe pẹ̀lú Ọlọ́run, lọ fọ ọkàn rẹ mọ́, lọ jẹ́ káàrin rẹ ìwẹ pẹ̀lú Ọlọ́run dáa, lọ tún àníyàn rẹ ṣe. Ọkàn rẹ tí ń bẹ lọ́kàn rẹ bí ròyìnròyìn tí ò jẹ́ o dúró lérí ọ̀nà, tí ò jẹ́ o fọkànbalẹ̀ sí ọ̀nà Ọlọ́run, tí ò jẹ́ o fọkànbalẹ̀ sí àsìkò díẹ̀ tó kù nú Ramadani tí ó fi wá ní ìgúnlẹ̀ rẹ̀ yìí, àníyàn náà ni ó lọ tún ṣe, ọkàn rẹ ni ó lọ tún ṣe. Ohun tí ń jà ń bẹ́ rẹ, ohun tí ò jẹ́ o láníyàn dáadáa, ohun tí ò jẹ́ o fọkàn rẹ mọ́, ohun tí ò jẹ́ kó o láníyàn dáadáa sọ́lọ́hun, kó o léèrò dáadáa sọ́lọ́hun wípé àsìkò tó kù inú Ramadani yìí mo tún lè fi túnra mi ṣe, ohun tí ń fà náà lọ́kàn rẹ, àìtí lè jẹ́ kọ́kàn rẹ mọ́ dáadáa sọ́lọ́hun, òun náà ní ń fà á. Ọkàn náà ni ó tún ṣe, nítorí kọ́kàn ò bá dáa, nǹkan kan ò lè dáa.
Ọkàn lọ́lọ́run fẹ́ lò ká tún àníyàn wa ṣe, ká fọ ọkàn wa mọ́. Ohun tí ń jẹ́ kọ́kàn wa ò mọ́ dáadáa náà sì ni wípé ẹ̀mí wa, Ṣètánì tí ń bẹ lọ́kàn wa ni, òun náà ní ń jẹ́ ká, òun náà ní ń jẹ́ wípé àárín wa àtọlọ́hun ò dá. Ọlọ́run dákun má ṣe àìtó àárín wa àtọlọ́hun ṣe. Yaqulu al-Qur'an wa ma ubarri'u nafsi inna an-nafsa la ammaratun bis-su' illa man rahim. Ọkàn náà láàkọ́ túnṣe náà, nítorí ọkàn náà ní máa ń jàǹbá èèyàn. Náà ni Kùránì fi ní ànábì Yusufu ní fi ń sọ inú àyè kan, àbí ìyàwó ọba tí fi ń sọ láyè kan wípé inna nafsa wa ma ubarri'u nafsi, mi ò lè kọ̀ fúnra mi láti má ṣe ohun tí ò dáa. Ànábì Yusufu ní sọ bẹ́ẹ̀, mi ò lè kọ̀ fún ara mi láti má ṣe ohun tí ò dáa, nítorí pé inna nafsa la ammaratun bisu, ẹ̀mí ní ń darí èèyàn síbi ohun tí ò dáa. Ẹ̀mí èèyàn iná ní máa ń darí èèyàn síbi tí ò dáa. Gbogbo ìwà tá à ń hù ní àwọn ìwà pálapàla, ọtí mímu, olè jíjà, ṣìnà ṣíṣe, gbogbo àwọn ìwà tí ò dáa, ìwà ìkà, ká pààyàn, ká bínú èèyàn, ká ṣe kéétà èèyàn, ká lówó ká máa lè ná, ká já àfáà, ká má tẹ̀lé òfin Ọlọ́run, gbogbo àwọn ìwà yìí ẹ̀mí ni, ẹ̀mí ni, ẹ̀mí náà lákọ̀ọ́kọ́ bájà náà. Ọmọ ìyá mi, kọ́kọ́ bá ẹ̀mí ara rẹ̀ jà nínú eré ohun tó wà tí ìṣọ̀nà tó dáa, tí ìwọ náà sì mọ̀ wípé kò dáa. Alukurani tó fi ń yé wa wípé inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi anfusihim. Ọlọ́run ọba ò ní dédé pa èèyàn dà, kò ní dédé pa ìwà èèyàn dà, àfi kóun náà pa ìwà ọwọ́ ara rẹ̀ dà, kó sì pa ẹ̀mí ara rẹ̀ dà, kó tún un tí ń bẹ lẹ́mìí ẹ̀ ṣe láì dá, kó tún un ṣe sí dáadáa. Ọkàn ni Ọlọ́run fẹ́ lò, ibẹ̀ ni ìwà ti máa ń wá. Ẹnìkan wá ṣe ìkẹ́kọ̀ọ́ sọ wípé èyí tí ń bẹ lọ́kàn mi Ọlọ́run ló mọ̀, èyí tó ṣe la fẹ́ fi dá ẹ lẹ́bi, èyí tó ṣe la fẹ́ fi dá ẹ lẹ́bi, èyí tí ń bẹ lọ́kàn rẹ̀ nàwọ̀ ò mọ̀. Bá a bá tún tí ń bẹ lọ́kàn ṣe, tí ń bẹ lọ́wọ́ wa yóò dá. Ọlọ́run dákun má ṣe ìtú ìwà ọwọ́ wa ṣe. Àkọ́kọ́ ohun tó kọ́kọ́ ṣe ni ọmọ ìyá mi, tún ẹ̀mí ẹ̀ ṣe sí Ọlọ́run, jẹ́ kọ́kàn rẹ dáa, tún àníyàn rẹ ṣe sọ́lọ́run. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ ìyá mi, ohun tó kọ́kọ́ mọ̀, máa béèrè lọ́dọ̀ ara rẹ. Ọmọ ìyá mi, máa béèrè lọ́dọ̀ ara rẹ fún díẹ̀ tó kùnú Ramadani yìí pé idha lam ataghayyaru fi hadha ash-shahr famata ataghayyar. Bí n bá pa ìwà dà, tí n bá tún iṣẹ́ ọwọ́ ara mi ṣe nígbà tá a ti wà nú Ramadani, tí n bá mú àsìkò díẹ̀ tó kù nú Ramadani láti tún àárín mi ṣe àtọlọ́hun, ìgbà wo ní wàá tún àárín mi ṣe àtọlọ́hun? Fi sọ́kàn bẹ́ẹ̀, máa béèrè lọ́dọ̀ ara rẹ bẹ́ẹ̀ pé tí n bá pa ìwà dà nígbà táwọn èèyàn ń sáré ṣètò Ọlọ́hun, tolúkálùkù ń sáré kírun tí ń gbàwẹ̀, tèmi ò bá wá tún àárín mi àtọlọ́hun ṣe, tí n bá ju ìwà rìbálẹ̀, ìwà òfófó mìnáfìkí tí n bá fi ilẹ̀ lásìkò tí máa wà yìí, ìgbà wo ní ìwà tún àárín mi àtọlọ́hun ṣe? Máa béèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ ara ẹ̀, máa béèrè bẹ́ẹ̀, kó tún máa sọ wípé gbogbo èèyàn ní lọ mọ́sálásí, ní kírun yìí, ní kírun fọ́lọ́hun, bẹ́ẹ̀ mi ò bá wá tún ìrun mi ṣe, tí n bá wá níbẹ̀rù Ọlọ́run nígbà tí mò ń kírun lásìkò yìí, ìgbà wo mo fẹ́ wá níbẹ̀rù Ọlọ́run lérí ìrun? Òun kírun lásìkò tó wà yìí, ó kí i pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ṣé Ràmúdánì ni ó tó wá lọ tán ló tó máa wá bẹ̀rù Ọlọ́run ni? Máa béèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ ara ẹ̀. Ṣé Ramadan ni ó tó wá lọ tán ní màá máa kírun dáadáa ni? Wọ́n pèrún àyílà, ó dìde lọ kírun lásìkò Ramadan. Akímángírìbá kí ìṣá inú jama, àrí ẹ mọ́sálásí ní gbogbo ìgbà. Ilé ayé iná ni, ilé ayé iná ni. Ẹ dákun, máa béèrè lọ́dọ̀ ara rẹ, ìgbà wo ní tó wá tún ìrun kí tí wàá kí ní jàmá nígbà tí n bá gba àsìkò tá a wà yìí láti fi sí kírun ní jàmá? Máa béèrè lọ́dọ̀ ara rẹ. Bẹ́ẹ̀ náà tún ni máa béèrè lọ́dọ̀ ara rẹ, wọ́n tọ́lọ́wọ́n bá bò láṣìírí, tọ́lọ́wọ́n bá ní orí jẹ, tọ́lọ́wọ́n bá ní orí mu. Idha lam tunfiq ala al-masakin wal-fuqara fi hadha ash-shahr famadha wa mata tunfiq ala al-fuqara. Ìwọ tọ́lọ́wọ́n bá bò láṣìírí, tó ní ọlá, tó ní owó, Tó o sì mọ̀ wípé béèyàn bá ṣoore tó ṣe dáadáa nú oṣù yìí, tí èèyàn bá ná owó nú oṣù yìí, àdìpẹ̀lẹ̀ ẹ̀san la máa fi ń gbà lọ́dọ̀ Ọlọ́run. Tó o bá wá ṣe nú oṣù yìí, tó o bá ná owó fọ́lọ́run nú oṣù yìí, ṣé Ramadan ni ó tó wá lọ tó máa wá náwó ni? Àsìkò tá à ń ṣoore tó re ń jẹ́ àdìpẹ̀lẹ̀ ẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, yóò ṣe, ṣé Ramadan ni ó tó wá lọ ló tó wá ṣoore? Máa béèrè lọ́dọ̀ ara rẹ bẹ́ẹ̀. Tó o bá lè béèrè bẹ́ẹ̀, ó máa wà nú àwọn tí ó máa pa ìwà ara wọn dà sí dáadáa. Ọlọ́run dákun, mọ́sà ìpa ìwà wa dà sí dáadáa. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Wa man lam yarji anil ma'asi, bí èèyàn bá sì wá wà, máa béèrè lọ́dọ̀ ara rẹ bẹ́ẹ̀ pé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí mò ń gbà yìí lọ́tún àtòsìn tí mo gbà títí Ramadan fi dé, tí n bá wá fi lẹ́nu Ramadan, tí mo tún kù tí mo ń ṣe ṣìnà nu Ramadan, mo tún kù tí mo mutí nu Ramadan, mo tún kù tí mo ń kírun dáadáa nu Ramadan, mo tún kù tí mo ń kírun ní tí lẹ́ni tí ò níbẹ̀rù Ọlọ́run lérí ìrun nu Ramadan, mo tún kù tí ò lè ṣe sàárà nu Ramadan, tí mo bá ń bá ilé aré lọ bẹ́ẹ̀ títí fi dàsìkò yìí, tí ń padà nù tọ́lọ́run ọba kọ̀ títí fi dàsìkò yìí, ìgbà wo ní wàá padà? Ìgbà wo ní wàá padà? Àáfàá kan sọ nínú orin rẹ̀ wípé ya dha alladhi ma kafahu shahru Rajab hatta dahara shahru shab hatta dahara hatta dakhala shahru Sha'ban wa qad dhallat alayka shahru sawm ba'dahuma fala takum fil isyani fi shahr Ramadan. Ó ní ìwọ ní o, ìwọ nínú ẹ̀ṣẹ̀ ló wà títí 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 tí oṣù Rájàbù fi dé, oṣù tá a pè ní oṣù Ọlọ́run, oṣù tá a pè ní oṣù ọ̀wọ̀, oṣù tá a pè ní oṣù tọ́lọ́run ọba ti pọ́nlé látọ̀run wá. Oṣù náà dé tó jẹ́ wípé gbogbo èèyàn ní máa ń fẹ́ ṣe tọ́lọ́run bẹ́ẹ̀, ní wọ́n máa ń fẹ́ gbàwẹ̀ ń bẹ̀, kó tẹ̀ jẹ́ wípé àwọn àdìsí tó wá nù Rájàbù kò tẹ̀ gún régé, àmọ́ ti bẹ́ẹ̀ náà olúkálùkù ń sàn gbìyànjú fọlọ́run ní oṣù Rájàbù tí fi ń ṣe tọ́lọ́run. Oṣù Rájàbù dé, inú ẹ̀ṣẹ̀ ló wà, inú ẹ̀ṣẹ̀ ló gbà hatta já hatta dáhàrà ṣahàrọ̀ Ṣàbán, títí nù bẹ́ẹ̀ náà ló wọ oṣù Ṣàbán náà tó dé, ẹ̀ṣẹ̀ náà ò tún padà nú ẹ̀. Oṣù Ṣàbán tó jẹ́ pé àní Muhammad kì í fi ṣeré, ì máa ń ṣe tọ́lọ́run nú ẹ̀, ì máa ń gbàwẹ̀ nú ẹ̀, ì máa ń palẹ̀ mọ́ Ramadan nú ẹ̀. Ṣàbán náà tún dé, nú ẹ̀ṣẹ̀ náà ló tún bẹ, ó tún padà sẹ́yìn. Wa qad dhallat alayka shahru sawm ba'dahuma. Oṣù Ramadan ló wá dé yìí o, èyí tó wá kùnú ẹ̀ ló kù yìí o, èyí tó wá kùnú ẹ̀ ló kù yìí. Fala tusayyiruha aidan shahra isyan, má tó wá sọ oṣù Ramadan yìí, má sọ ojú oṣù ẹ̀ṣẹ̀ tó tún máa ṣe Ọlọ́run nù ẹ̀. Lọ́run dákun, má jẹ́ àṣẹ Ọlọ́run nù oṣù tá a wà yìí tá à ń pè ní oṣù Ramadan, àsìkò tó wù kùnú ẹ̀ yìí. Ọlọ́run dákun, má ṣe àìfi oṣù náà fi pọ́n wa lé, kó jẹ́ ká lè rí dáadáa ṣe nú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta nínú tí mo fẹ́ kó o mọ̀ tó fi yí àwọ̀ rẹ padà, tó fi tún iṣẹ́ ọ̀rọ̀ rẹ ṣe, máa béèrè lọ́dọ̀ ara ẹ̀ ní wípé wa ma yudrika annaka satabqa ba'da Ramadan. Kí ló mú ẹ dájú wípé bá a bá ṣe Ramadan tọdún yìí tán, tọdún tèmi yóò ṣojú ẹ tó fi rí oore tí ń bẹ ń bẹ kó? Kí ló mú ẹ dájú pé Ramadan tí ń bọ̀ wá, ó lè kù tí dàsìkò náà, ṣé wọn náà ó fi ṣe iṣẹ́ dáadáa kan bẹ̀, tí wọn náà ó fi súnmọ́ Ọlọ́run bẹ̀, tí wọn náà ó fi dẹni Ọlọ́run bẹ̀? Kí ló mú ẹ dájú pé ọdún tí ń bọ̀ wá yóò ṣojú ẹ tó múnú díẹ̀ tó kù yìí inú Ramadan tó fi ṣe tọlọ́run? Fakam min sahih mata bi ghairi illatin wa kam min saqimin aasha hinan min ad-dahr. Mélòó mélòó èèyàn tó jẹ́ wípé ìbẹ̀ lálàáfíà ara ni, nǹkan kan ò ṣe é. Níjọ́ tá a jí láàárọ̀, nígbà tá a jí láàárọ̀, àjọ jí ni, a sì jọ jẹun ni. Nígbà tí ó wá ṣe ni wọ́n bá ń sọ fún wa wípé ó ti já sálẹ̀ kí ó mọ̀, láì má jẹ́ pé ó dùbúlẹ̀ àárẹ̀, láì má jẹ́ pé nǹkan kan ṣe é, láì jẹ́ pé a máa mọ̀ pé nǹkan kan ní ti ń ṣe é tẹ́lẹ̀, àbí hypertension ní ti ń bẹ lára rẹ̀ tẹ́lẹ̀, àbá rẹ̀ kan ni, kò sí nǹkan kan tí a mọ̀ fún tẹ́lẹ̀. Àákànjí lóòrọ̀ ni, àbí àákànjí ilẹ̀ ó kàn ṣú ni, A kàn gbọ́ wípé ó ti já sálẹ̀ kí yóò mọ̀. Wa kam min saqimin aasha hina min ad-dahr. Mélòó mélòó àìní tá a mọ̀ wípé ń bẹ láàárẹ̀, tí ń bẹ láàárẹ̀ tí ò lè dìde ńlẹ̀, Ọlọ́run sì wá gbé dìde. Mélòó mélòó aláàárẹ̀ tó jẹ́ wípé wọ́n ti sọ fún wa pé ń ṣàárẹ̀ nísìnyí ti ju bí ọdún 10 lọ, ó sì kù tí ń jẹ tí ń mu, kọ́dà yín ń gbà àárẹ̀ náà kiri, ikú náà ò tí ì wá ba, ikú náà ò tí ì pa. Mélòó mélòó, kò sí ohun tó dájú pé ó wàá du ọdún tí ń bọ̀ wá. Tá a bọ̀ bá wá mọ̀ yìí pé ọdún tí ń bọ̀ wá ò tí ì mọ̀ pásìkò náà wà dé bẹ́ẹ̀, èyí tó kù nù Ramadani, ó yẹ kó o pàwọ̀dà, ó yẹ kó o túnṣe ọwọ́ rẹ ṣe. Gbogbo ohun tó ti bọ́ fún ẹ láti bí ọjọ́ mélòó kan lẹ́yìn tá a fẹ́ dé bí ìdajì Ramadani, kó o múra, kó o tún itú ọwọ́ rẹ ṣe. Bí Kùránì ló bá mọ̀ ní máa kí Àlùkùránì, bá dùwà náà ló bá mọ̀ ṣe, tẹ̀síbíù náà ló bá máa ń fà ní máa fà á, bí ìrun náfìlà náà ló máa yọ lóru ni lẹ́yìn ìgbà tó kírun jàmá tàràwíhì pẹ̀lú ìmáàmù tán, tó tún nídìí àwọn náfìlà kan máa tún máa yọ láti máa fi súnmọ́ Ọlọ́run. Bí sàárà náà ni owó lọ́lọ́run bá fún ẹ tó lè fi ṣe sàárà, máa múnú owó ẹ̀ kó náà má ṣàhùn. Wa man yuqa shuhha nafsihi fa ulaika humul muflihun. A gbọ́dọ̀ já, a gbọ́dọ̀ ṣàhùn owó. Èèyàn ò gbọ́dọ̀ ní ọlá kọ́lọ̀ ń bu lọ́lá tán kó tó máa wá ṣàhùn ọlá. Ànábì ní sallallahu alayhi wa sallam, Allahumma a'ti mumsika talafa wa a'ti munfika khalafa. Gbogbo ẹni Ànábì ní ṣàdúrà fún gbogbo olówó, gbogbo ẹni tó lówó ẹ̀ tí ń na sérí ìtọ̀nà tọlọ́hun, Ọlọ́run jẹ́ kó owó wọn máa pọ̀ sí. Gbogbo àwọn sì ti ń ṣàhùn owó tí wọn ò lè ná owó wọn, Ọlọ́run má jẹ́ kó olówó wọn pọ̀ sí, olówó wọn kó má lálùbáríkà, owó wọn má lálùbáríkà. Ọlọ́run dákun, gbogbo tó Ọlọ́run fún wa, Ọlọ́run jẹ́ ó lálùbáríkà. Inú tó sì fi ń fi kú fún ẹ, òun ni pé Ramadan fúrùsà, Ramadan tá a wà yìí, má jẹ́ kó lọ fún ẹ òun, má jẹ́ kó lọ fún ẹ. Máa fi sọ́kàn wípé àsìkò tó o gbọ́dọ̀ gbà ni, àsìkò tó o gbọ́dọ̀ profite lọ́dọ̀ Ọlọ́run láti jẹ́ ẹni re, láti tún iṣẹ́ ọwọ́ rẹ ṣe ni. Tó o bá wá tún ṣe, ó kù sọ́wọ́ ẹ. Àní Muhammad sallallahu alayhi wa sallam ń sọ ń jọ́ kẹwọ́ ní pé àmín, àmín, àmín lẹ́mẹ̀ta ń sọ bẹ́ẹ̀. Nígbà tó wá sọ̀kalẹ̀ lẹ́yìn mímbà ní àwọn sàábẹ̀ wọn ń béèrè lọ́dọ̀ wípé agbọ́pọ̀ ń sọ àmín àmín lẹ́mẹ̀ẹ́ta, kí ló dé? Ànábì wọn fi àwọn sàábẹ̀ wípé Jibril ló wá bá mi, ó lóun ó ṣàdúrà mẹ́ta kan, òun pé òun bá ti ń ṣàdúrà náà kó máa ṣàmí. Nínú àwọn àdúrà náà tó ṣe, ń sọ wípé rọ́gmà anfu mri'in adrakahu Ramadan falam yughfar lahu. Ègbé ìyà Ọlọ́run, àbùkù Ọlọ́run, ìyà Ọlọ́run, ìyà Ọlọ́run, ìyà Ọlọ́run kó máa bẹ fọ́jọ́ tó jẹ́ wípé Ramadan bá a láyé, Ọlọ́run wà ní kó profiti àsìkò náà kọ́lọ́run fi forí àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Àsìkò náà la wà yìí, Ọlọ́run má ṣe forí ẹ̀ṣẹ̀ wa jìn, Ọlọ́run má ṣe forí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Afàsìkò yìí àfi tọrọ fún gbogbo àwọn aláàfáà wa pátá níbikíbi tí wọ́n wà, àwọn àfáà wa nílùú Sávẹ́ni, ìlú Sakété, ìlú Paraku, nídìí Kútọ́nù náà, akínyìn lọ́kàn òjọ̀ kan. Ọlọ́run dákun má ṣe kún wa lọ́wọ́, Ọlọ́run má ṣe forí ẹ̀ṣẹ̀ wa jì wá. Díẹ̀ tó kùnú Ramadani, Ọlọ́run dákun jẹ́ àfẹ̀mí ṣíkà rẹ̀. Ọlọ́run wá ṣe níta tọwọ́ gbà fún wa. Ọlọ́run má pòun rà wá ń ṣẹ́ o. Èyí tá a bá ṣe tó dáa ń bẹ̀ gbà sáyé dáadáa, bí tá a wá ṣiṣẹ́ sí lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣe ṣàmójúkúrò fún wa. Wa sallallahu ala khairi khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان،